Mo kí yín lọ́kùnrin lóbìnrin, gbogbo ojúlówó ọmọ Yorùbá. Ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́ lóko ẹrú. Ohun tí à ń pè ní òmìnira, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò mọ̀. Bóyá ọ̀pọ̀lọpọ̀ nínú wa, wọ́n bí wọn nígbà ayé Múrítàlá, wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ nígbà ayé Gowon, wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ nígbà ayé Half Shagari, ìgbà ayé military regime náà bí ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Kò jẹ́ kán mọ nǹkan tó ń pè ní o tá à ń pè ní òmìnira. Kò jẹ́ kán mọ̀ wípé ìran Yorùbá wà nínú oko ẹrú. Kò jẹ́ kán mọ̀ wípé wọ́n ti fi jújù bò wá lójúmọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ nǹkan tó ń pè ní òmìnira. Àkàngbọ́ òmìnira ni. Tẹ́ bá ní kéré lómi lọ sọ̀rọ̀ nípa òmìnira, kátàkátà ní ọmọ sọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò sí tó ju tó lágbára ju òmìnira lọ láyé yìí. Tẹ́nìyàn bá fẹ́ lu àlùyọ, gbọ́dọ̀ ní òmìnira. Tí tọkọtìyàwó bá fẹ́ lu àlùyọ, ó dàbí tọkọtìyàwó ọ̀rọ̀ Nàìjíríà lẹ́mìí kọ́lí tọ̀rọ̀ Yorùbá, ó dàbí tọkọtìyàwó tó fẹ́ra wọn lé. Tí ọkọ àtìyàwó bá fẹ́ ṣe nǹkan, wọ́n á yí padà lọ sọ́dọ̀ òbí wọn lọ gbàṣẹ. Irú àwọn yẹ, ohun tó ń pè ní òmìnira jìnnà sí wọn. Wọn àdá ní ọwọ́ ara wọn. Ó dàbí ìlú tí ò ní òmìnira ni. Tó bá fẹ́ ṣe kankan, tá yí padà lọ sí ọ̀dọ̀ àwọn tó kó lẹ́rú, bóyá ẹ̀dọ̀ ẹ̀gbẹ́ ẹ̀. Somebody like me, ohun tó jẹ́ kí n tán pè ní òmìnira tètè yé mi ni wípé I was last born of my mother. Mo mọ̀ nǹkan tán pè ní òmìnira pé wàá jà fún ni. Tán pè ní òmìnira yìí ṣe tó ń wá bọ̀rọ̀. Ó dẹ̀ tó àkókò fún ìran Yorùbá láti jí lójú oorun wa ṣì ń sùn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ nǹkan tó pè ní òmìnira. Tó bá dé pé a mọ tó pè ní òmìnira lóòótọ́, tá a mọ tó bá mọ nǹkan tó pè ní òmìnira, tó bá ní òmìnira in any angle, wàá mọ nǹkan tó ń pè ní ẹ̀tọ́. Téèyàn kan bá fẹ́ fi ẹ̀tọ́ ẹ̀dùn ẹ̀, wà á lè sọ pé, "No, no, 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 don't go there, that is my right." But nígbà tọ́pọ̀lọpọ̀ wa ò ní òmìnira, wọ́n ń ju ń tá a rí fún wa ní à ń jẹ. Wọ́n ń bọ́ wa bí ìgbà tẹ́nìyàn bá bọ́ ọ̀bọ ńlé. Ṣe mọ̀ pé èèyàn máa ń ju ọ̀gẹ̀dẹ̀ sí ọ̀bọ ni tọ̀bọ̀ ahọ́n? Ìgbé ayé tí Yorùbá ń gbé lọ́wọ́ nìyẹn. Àwọn tẹ́ ń pè ní olóṣèlú, wọ́n ń ṣe olóṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n. Present Yorùbá land to today, there is nothing like òṣèlú. Àwọn eléyìí ò ń ṣe, àtúlẹ̀ pè wọ́n ní ọ̀jẹ̀lú gan, ọ̀ràlú ni wọ́n. Wọ́n ń ràlú lọ́wọ́ ni. But it is a pity, majority of Yorùbá ṣì ń tẹ̀lé wọn lẹ́yìn. Ṣé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò ti yẹ kó yé wa wípé irọ́ lórí irọ́ làwọn eléyìí ń pa fún wa? Irọ́ ni. Ẹni bá fẹ́ dìde tàbí ẹni tó dìde tó bá fẹ́ la ojú Yorùbá wípé this is the right way, this is wrong way, wọ́n á gbógun tì í bí ọmọ Adéyẹmọ, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n á gbógun tì í bí bàbá Professor Banji Akíntóyè. And majority of us tó jáde síta tá à ń sọ̀rọ̀ nílẹ̀ bàbá wa, torí pé à ń béèrè fún ẹ̀tọ́ wa, a lè rìn gẹ́gẹ́ bí ọmọ ìlú mọ́. Ohun tí Fúlàní bá ṣe nílẹ̀ wa, àṣegbé ni. Ìkẹta ni mo sọ fún yín pé I was in Kogi State, tó ń bọ̀ ń bàdí ara wọn sínú tírélà. Àmì tó mú wọn bẹ̀yẹ ló tún bá wọn rẹ́rìn-ín, give them water to drink. And at the end of the day, máa fi wọ́n lẹ̀ náà ni. Let them be a Yorùbá man or a Yorùbá boy. Òye yẹ òdẹ tí ìyé wa wípé ìran Yorùbá ò sí nínú òmìnira. Mo sọ lórí program ìyá mi kan láìpẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tí ò ní òmìnira nílẹ̀ Yorùbá, tá a bá sọ pé ìran Yorùbá wà nínú oko ẹrú, a wà nínú ìyà, a wà nínú hílàhílo, à ń rí ògo wa, àrí ògo, àrí ògo yẹlò. Etí la fi ń gbọ́ pé ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin ni. Àwọn ọba wa ò sí ń bẹ̀. Àwọn tẹ́ ń pè lólóṣèlú ò sí ń bẹ̀. Those people call themselves self Afẹ́nifẹ́re, they are not among of us. Wọ́n lè rán ọmọ wọn lọ sílùú òyìnbó.
Covenant University lẹ́nu ọjọ́ 3 ni mò ń gbọ́ rí University Oyèdépò tó ní Ọlọ́run ló sọ wípé kó máa gba ₦871,000 per time. Ṣé per year lẹ́ ń pè é? Kéwé, ẹ má bínú, torí ẹ̀yin tẹ́ kéwé òun náà, wọn jẹ́ wọn jọ wúlò fún yín. Gbogbo wa di alárìnkiri. Ẹgbọ́n sí Ọlọ́run lè ní kó máa gbà á. Níbo ni ẹni tó jẹ́ wípé kó tó rówó gan, agbára káká ló fi rí 5,000 jẹun, ló máa lè rán ọmọ ní school tó ti ń gba ₦871,000? Ìran Yorùbá, ó tó àkókò láti kájí wálé. Èní lọ́jọ́ ìṣọ́ òru. Ìran Yorùbá ń bomi rin ọ̀tá wọn lójoojúmọ́. I'm not against any pastors. I'm evangelist. Bíbélì wípé àwọn ènìyàn mi ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Our brother in Muslim, wọ́n sọ wípé ìmọ̀ ló ní àdínì, ọgbọ́n orí ò gbé. Majority àwọn tá à ń tẹ̀lé ní sheik, ní àfà, ọgbọ́n orí náà lò. Wọn ní ìmọ̀ ìmọ̀ ní gẹ́gẹ́ bí àwọn sheik wa ṣe máa ń sọ, àwọn sheik ojúlówó, the original. Bíbélì wa sọ wípé àwọn ènìyàn mi ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Ìran Yorùbá ló ń bomi rin ọ̀tá wọn. We feed our enemy. We feed our enemy. Ẹni tó ti forí jágbó lọ látàárọ̀ látàárọ̀ lọ́jọ́ Monday, kókó jàǹjàǹ gba ẹni pásọ̀ máa ní àdúrà kí n lọ kí n bọ̀ láago 5 alẹ́ o. Àálùwá tábà wá gbàdúrà tán, kí ló tún kàn? Àdá ọrẹ. Tábà wá gbàdúrà tán lọ́jọ́ Tuesday, àtúndá ọrẹ. Tábà tún gbàdúrà lọ́jọ́ Tuesday, àtúndá ọrẹ. Tábà tún gbàdúrà tán, àtúndá ọrẹ. Àpò wọn wá ń kó ṣọ́ṣọ́. They be able to send their, mo rí pásítọ̀ tó ń rán ọmọ ẹ̀ lọ sí private school, private university. Ṣùgbọ́n àwọn tó dá ìdá mẹ́wàá, tó ń dá ọrẹ, Bíbélì wípé ẹ jẹ́ kí ẹ máa ẹ mú ìdá mẹ́wàá wá sílé mi, ẹ jẹ́ kí oúnjẹ kó pọ̀ nínú ilé mi ni. Kò ní ní àpò pásítọ̀, kò ní ní àpò pásítọ̀. Okay, it's good to be giving. Bíbélì kọ́ wa pé ọ̀nà sí ìbùkún ni pé ọrẹ ènìyàn a máa lànà fún èèyàn. Ṣùgbọ́n ẹni tẹ́ ẹ̀ ń fún lọ́rọ̀ tó jẹ́ pé ibi ìparun ló dúró sí fún yín, ẹni tẹ́ ẹ̀ ń ṣoore fún tó jẹ́ wípé oore tó ń ṣe fún yín, oore ìparun ni. Ìwọ tó bá wà ń bẹ, yọjú síta. Tó jẹ́ wípé oore ìparun lẹni tẹ́ ń ṣoore fún. This time now, tó bá máa di fẹ́rẹ́ jókì sí ní nǹkan bí aago bíi 7, 9, everybody wàá máa sáré lọ, à ń lọ ìṣọ́ òru, à ń lọ ìṣọ́ òru. Ẹ̀ mú owó ọrẹ dání, àbí tẹ́ bá gbàdúrà tẹ́ ẹ̀ ní dáwọ́ ọrẹ, bẹ́ẹ̀ pé mílíọ̀n, bẹ́ẹ̀ pé thousand, wọ́n tún máa sọ fún yín pé ohun tó dára, tó dára ní kó mú wá síwájú Olúwa. Mo ti sọ fún yín, Ọlọ́run ìnáwó, àwa ènìyàn ló ń náwó. Pásítọ̀ tí ò bá ti sọ̀rọ̀ nípa ìtúsílẹ̀ àti òmìnira ilẹ̀ Yorùbá, ọ̀tá yín ni. Àbí kò ká nínú Bíbélì wípé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira? Àbí kò ká nínú Bíbélì wípé bí ẹ̀yin ọmọ yóò sọ yín di òmìnira, ẹ̀yin yóò sì di òmìnira nítòótọ́? Ṣé wọn àti ìka ni? Abẹ́ ẹ̀ tí ì gbọ́? The majority of pastor tẹ́ ń tẹ̀lé lẹ́ni tẹ́ lọ làálàá yín, àwọn ọmọ tó pa ní tó gèètì, àwọn ọmọ pastor ò sí ń bẹ̀. Àwọn ọmọ tó ń bẹ lórí, àwọn ọmọ pastor ò sí ń bẹ̀. Ẹnu àwọn obìnrin ló tẹ̀ ṣe mí jù. Ọlọ́run ọba o, bẹ́ẹ̀ dé ṣọ́ọ̀ṣì, ẹ̀yin lẹ́ máa pọ̀ jù ń bẹ̀. Bẹ́ẹ̀ dé mọ̀ọ́sì, ẹ̀yin lẹ́ máa pọ̀ jù bẹ̀. Bẹ́ẹ̀ délé aláwọ̀, ẹ̀yin lẹ́ máa pọ̀ jù bẹ̀. Ẹ̀yin lẹ́ dẹ̀ ń jìyà jù lórí ọmọ. Tẹ́ bá ti gbọ́ karaboko poporoko papapapapa, fèsì oyin ó ti búlò. Bẹ́ẹ̀ Kristi olùgbàlà wá wípé ẹ máa dán ẹ̀mí wò.
Kẹ́ lè mọ èyí tó ṣe kíni tó jẹ́ òtítọ́ àti òdodo. Èmi ò ní kẹ́ má lọ ṣọ́ọ̀ṣì o, mi ò dẹ̀ ní kẹ́ má lọ sí ìṣọ́ òru. Màmí, brother mi, sister mi, ìṣọ́ òru eléyìí tẹ̀ tí ń lọ látọjọ́ ìkìlẹ̀ mú bọ̀ mẹ́. Ah, mo ń wọ́ ọmọ, mo rọ́mọ, mo rọ́mọ bí ó mọ̀ pé ó bímọ sínú ìyà ni, sínú wàhálà, sínú àdánwò. Ah, mo ń wọ́kọ̀ nínú ṣọ́ọ̀ṣì, nínú ìṣọ́ òru yẹn tá gbàdúrà tí pásọ̀ wá gbọ́wọ́ lé mi ni mo rọ́kọ. I pity you. Ẹ máa tó bẹ̀rẹ̀ sí yọ blow fún ara yín, torí nígbà tí nǹkan bá le koko tán, tó béèrè ₦10, tó fún ẹ ní ₦1, ogun máa dé. Mi ò rí lẹ́kọ́ tẹ́lẹ̀. Nígbà tí mo wọnú ṣọ́ọ̀ṣì, tí mo ń wá sí sáfíìsì déédéé, lọ́lọ́run pèsè ilé fún mi. Àwọn tó máa gbalẹ̀ yẹn ti wà lẹ́yìn ní lẹ́yìn kùlé ẹ̀, wọ́n ti wà. Pásítọ̀ tó ń gbàdúrà fún yín tẹ́lẹ̀ ń kọ́lé, òun ti lọ ra lé sí London, ó ti lọ ra lé sí Amẹ́ríkà, ó ti kó gbogbo àwọn ọmọ ẹ̀ kúrò. Wọ́n mọ̀ pé inú ìparun la wà. Majority of that pastor, wọ́n ti sọ ilẹ̀ Yorùbá di business center, business center. Àyájọ́ ọ̀la, nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, pásítọ̀ kan á dé from London, á dé bí aago bíi 5, 6:30 ní àyájọ́ ọ̀la, torí Sunday service. Tó bá dẹ̀ ti parí Sunday service yẹn tó ní ìrọ̀lẹ́, tó ti kóhun tó ti gbà tó fẹ́ gbà pm, ó tún lọ. Bẹ́ẹ̀ náà ni iye wa ò sí. Kájọ kò pé àwọn tó mú àwọn bàbá wa tó gbé ẹ̀sìn, tó kọ́kọ́ gba ẹ̀sìn, ṣé bó ṣe lò ó lè. Bíbélì wípé ìbùkún ní fẹ́ni tó fi tọmọlàkejì ṣáájú. Ṣé bí Ayọ̀ Apostle Joseph Ayọ̀ Babalọ́lá ṣe gbà rèé? Ṣé n tó fi lé wa lọ́wọ́ rèé? Ṣé ohun tí bàbá Ọ̀ṣọ́fà fi lé Sẹ̀lẹ̀ lọ́wọ́ rèé? Tàbí bàbá Ẹkúndayọ̀, ṣé ohun tó fi lé Rìdíìmù lọ́wọ́ lélẹ́yìí? Ṣé ohun tí bàbá Orímọládé tó fi lé Kérúbù àṣíràfù lọ́wọ́ lélẹ́yìí? Ìjà máa bira wa léèrè. Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì ló dá, wọ́n á dá prógrámù ńlẹ̀ torí owó tó fẹ́ gbà lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá ṣe pọ̀ sí nínú pásítọ̀ ṣe máa dùn lẹ́ẹ̀rí tó ọmọ làágùn bàrà. Wọ́n á dá owó àdúrà mi gbà, owó mọ̀ṣọ́pẹ́, owó ẹni lọ ló bọ̀, kẹ́tọ́ wá sanwó ọrẹ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ọ̀rọ̀ òmìnira ló délẹ̀ yìí, àwọn pásítọ̀ ló kẹ̀yìn sí. Gbogbo àwọn pásítọ̀ tó ń gbowó lọ́wọ́ yín, àwọn ọmọ ẹni ọ̀dọ́ ẹ̀mlẹ́rí tó jáde síta pé yes, ìran Yorùbá gbọ́dọ̀ ní òmìnira. Wọ́n dẹ̀ mọ̀ pé ìgbé ayé ìnira lẹ̀ ń gbé. Definitely they don't want you to be free, and they know that the only way that Yoruba people can be free is to have our own freedom, to have our own freedom. Tí pásítọ̀ kan bá wá bá yín pé you need a deliverance, ẹ sọ fún pé ọmọ burúkú kan, orúkọ tó bá wù yín ẹ pè mí, ó sọ lórí social media wípé, sir, ẹ nílò deliverance, ẹ nílò deliverance sir. Deliverance tí ó ṣe pàtàkì náà ta nínú ni pé kí ilẹ̀ wa kó gba ìtúsílẹ̀. Tí ilẹ̀ wa bá gbẹ, wọ́n ní lórí prógámù ìyá ẹ̀yàn kan sọ lẹ́ẹ̀kan pé Libya for that matter, ilẹ̀ aṣálẹ̀ Libya, ilẹ̀ aṣálẹ̀, ó lè máa fún àwọn obìnrin ní 250,000 lóṣooṣù, àwọn citizen wọn. Libya ilẹ̀ aṣálẹ̀ ni o. Ká má wá sọ àǹbẹ̀lẹ̀ tàṣe ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ṣàn fún oyin. Ní tọpọlọ, Ọlọ́run jogún ẹ̀ fún wa. Ní ti ìmọ̀, Ọlọ́run jogún ẹ̀ fún wa. Ní ti òye, Ọlọ́run jogún ẹ̀ fún wa. Kí ló wà tó fi ń sọ̀rọ̀ láyé tọ́lọ́run ò jogún fún ìran Yorùbá? Ṣùgbọ́n nítorí pé àti kórúlù pọ̀ mọ́ ṣàpà, kò jẹ́ kí ògo Ọlọ́run ó jáde lára wa. So if any pastor say that you need a deliverance, sir, kẹ́ ẹ wẹ̀ látòní dọ̀la, kẹ́ ẹ fọdún kan wẹ̀, ogun tó jà yín ò lè ṣí. General ogun ló ń ja gbogbo ilẹ̀ Yorùbá lónìí, òun náà ní pé a wà lóko ẹrú. Tí pásítọ̀ tó bá gbọ́wọ́ lé yín lórí jù bẹ́ẹ̀ lọ, tí ilẹ̀ Yorùbá ò bá gba òmìnira, you are deceiving yourself.
Ó kàwé, iṣẹ́ dà? Àwọn tó lè yọ kó dáṣẹ́ iléeṣẹ́ lẹ̀, wọ́n dálẹ̀. Irú wọn là ń pè ní àgbà lọ́wọ́ Mary. And majority of these pastors know, they know the truth. Thank God for those people tá a mọ̀ ní ìránṣẹ́ Ọlọ́run gidi, tá a mọ̀ òtítọ́, tó dẹ̀ ń tẹ̀lé òtítọ́ yẹn, táwọn náà gbàgbọ́ wípé ilẹ̀ Yorùbá àti darúlùpọ̀ mọ́ ṣàpà, àti kó ẹran mérò. Àwọn tí ò yẹ kí Yorùbá ó bá rìn, àti fà wọ́n mọ́ra, àti bá wọn rìn. The agreement that Yorùbá did not supposed to sign, wọ́n ti sign yẹn, ó ti tógun sínú ayé wa. Ìrìn àjò táwọn bàbá wa kí bọ́bọ̀ ní 1914, tẹ́rọ pé ìtura ló máa mú wá. Èyí tó kí bọ́bọ̀ ní 1960, tẹ́rọ pé ìgbáyé gbádùn ní fún ọjọ́ ọ̀la wọn. Àwa dẹ̀ lọ́jọ́ ọ̀la wọn, ogun là ń jà lẹ́nìí. Tí ilẹ̀ Yorùbá ò bá gba òmìnira, tí ilẹ̀ Yorùbá ò bá gba ìtúsílẹ̀ sà, ẹ lè gba òmìnira, ẹ dẹ̀ lè gba ìtúsílẹ̀. Let me tell you one thing. Àwọn àjẹ́ gan wọn rẹ́ wọn fẹ́ mu ẹ̀jẹ̀ mọ́. Oṣó gan ò fẹ́ mu ẹ̀jẹ̀ mọ́. Òun lè fi rí àwọn ọmọ kéékèèké tẹ́ pààyàn fóògùn owó lẹ́nìí níbi tí wọ́n bá yé wa déédéé ni o. Àwọn àjẹ́ náà fẹ́ mu tíì tó kí, àwọn náà fẹ́ dúró nínú AC. Abẹ́ẹ̀gbọ́, àjẹ́ náà fẹ́ fò kó lọ sí Amẹ́ríkà kó lọ gbádùn. Wọ́n torí pé wọ́n mọ̀ pé ẹ̀jẹ̀ tán mu yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló ti ní virus, especially nígbà tí COVID-19 wà níta yìí. Kò sẹ́ni tó fẹ́ COVID-19, torí COVID-19 burú ju àjẹ́ lọ, ó burú ju oṣó lọ. Don't let any pastor deceive you. Ìṣòro èní lọ́jọ́ Friday, o gbọ́dọ̀ wá ṣọ́ọ̀rù. Ẹ pariwo títí ilẹ̀ fi mọ́ ni. Ṣé Ọlọ́run ó gbàdúrà ni? Ọlọ́run gbọ́ àdúrà, ó dẹ̀ ìwà lórí ìtẹ́, ó ń gbọ́ àdúrà. How many pastors ló jáde síta? Welcome, my brother Koiki Media. How many pastors ló jáde síta wípé ẹ gbóhùn sókè kí Ọlọ́run kó tú ilẹ̀ Yorùbá lẹ̀? Ẹ gbóhùn sókè, gbogbo àwọn tó da ilẹ̀ Yorùbá rú, kí Ọlọ́run kó fà wọ́n tú. Kẹ gbóhùn sókè, èpò nínú àlìkámọ̀ ilẹ̀ Yorùbá, kí Ọlọ́run kó fà wọ́n tú, kí Ọlọ́run kó dé èdè wọn rú. Wọn à ní sọ bẹ́ẹ̀ because wọ́n fẹ́ gba contract lọ́dọ̀ gómìnà. Àwọn náà fẹ́ fò lọ sí Àbújá. Ẹ mọ kẹtọ́ pé ni, "I want to go and collect my national cake." Èmi àtẹ̀yìn dẹ̀rẹ̀, we don't have opportunity to collect national cake. Ni mo fi sọ wípé ìran baba ńlá baba wa, inú oko ẹrú náà kú sí. Bàbá kejì, bàbá kẹta, bàbá kẹrin, bàbá karùnún, inú oko ẹrú ni. Ṣé ó tún yẹ kí ẹ̀yin náà kẹ́ ẹ tún kú sínú oko ẹrú yẹn, kẹ́ ẹ wá jogún ẹrú yẹn fún ọmọ tẹ́ fẹ́ bí? So I want you to think twice, think deep. Èmi ò ní kẹ́ ẹ má lọ sí ṣọ́ọ̀ṣì o, mi ò ní kẹ́ ẹ má lọ sí ìṣọ́ òru o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìṣọ́ òru tẹ̀ ń lọ, majority of pastor, 99.1% of them, they are turning to business. Ọlọ́run ò mọ̀ wọ́n. Ìyá mi tó yin lọ́lá tá a làbí má bá yín jà yege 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 yege. Ọlọ́run ò ṣe kí ni kó mọ̀ wọ́n. Wọ́n mọ ara wọn. Majority of them, tó bá ti lọ sí Bible school, tó bá ti lè fọ òyìnbó, tó dẹ̀ lè ṣe ṣìkìrò bababaraka bababaraka babababa nàdàrà tẹ́ǹdì, majority of them, Ọlọ́run pè wọ́n lóòótọ́, ṣùgbọ́n ohun ayé, ìjẹkújẹ ayé ti gbá wọn kúrò níwájú Olódùmarè. Ó ti gbá wọn kúrò níwájú Olódùmarè. So I want you to know, any church that you in today tí o bá ti sọ̀rọ̀ nípa freedom Yorùbá, it's better for you kó palẹ̀ ẹrù ẹ̀ mọ́, kó jáde kúrò ńbẹ̀. Ọ̀tá rẹ ni. Irú pásítọ̀ bẹ́ẹ̀, ọ̀tá rẹ ni. Èmi sì máa mo Àwọn pásítọ̀ kan wà tí mo yìí máa kó àwọn ènìyàn lẹ́yìn, tá a máa dòkúta bò wọ́n. Tó ní ẹ má sọ̀rọ̀ Yorùbá Nation bíbá yìí o, èmi ò fẹ́ rí ìjà gọ́ọ̀mẹ̀ntì, ẹ má sọ̀rọ̀ Yorùbá Nation bíbá yìí o. Ṣùgbọ́n ó lè gbowó lọ́wọ́ ọmọ Yorùbá, ó lè sọ fún wọn àṣà tó dá lẹ́ni lẹ́yìn ìdá 10. Wọn á ní tó bá yọ ìdá 10 ẹ̀ tán, eléyìí tó kù wá wá pín sí méjì, wà wá kó ìdá kan wá sí ilé Ọlọ́run, ìwà wá mú ìdá kan, wà kọ́kọ́ yọ ìdá 10 o. Tó bá yọ ìdá 10 tán, the remaining 9% tó kù, wà tún dá sí méjì, wà wá kó ìdá kan sí ilé Ọlọ́run, ìwọ náà wá mú ìdá kan. Ọlọ́run Ọba Olódùmarè ẹ̀ ná o, ìyá ònìyàn ní ná o. Kí Ọlọ́run fẹ́ rà lọ́jà náà? Ṣé aṣọ Ọlọ́run fẹ́ lọ rà ní àbóúnjẹ, àbátẹ́gùn, àbómi, àbíná? Ọlọ́run ìnáwó wẹ́ẹ́ wọ́n lè máa gbà á, torí Bíbélì wípé Olúwa fẹ́ olódúdú àtọlọ́rẹ. Ṣùgbọ́n ṣé inú yín dùn? Ṣé ìgbé ayé tó yẹ kí Yorùbá máa gbé ní Yorùbá ń gbé? Ẹni tó sùn lé ní òmọ tó máa ṣẹlẹ̀ sí lọ́la. Nothing like a security. Àjẹun tó wù wá. Ọ̀nà tó yẹ ká rìn, ọ̀nà tó yẹ ká rìn, our forefathers wọ́n ṣìnà. Àwọn bàbá tòní wọ́n tún kó wá wọ̀gbẹ́, ẹ tún tẹ̀lé wọn lẹ́yìn. Majority of them ṣáàtú 2023, ẹ tún tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn pásítọ̀ náà tún kóra wọn papọ̀, wọ́n tún lọ ń gbàdúrà. Àìná sọ̀kalẹ̀ àmúyín jẹjà dànù. Ìṣẹ̀dá Yorùbá bá yín jà. You, ẹ̀yin àti pásítọ̀ àtàwọn olóṣèlú tẹ́ sọ Yorùbá di business center. Ìṣòro lẹ́nu lẹ́ máa gbọ́ àdúrà. Ó yá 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 yá, ìwọ tó bá mọ̀ pé o fẹ́ ní ìṣẹ́jú àyà kí ilẹ̀ ọ̀la tó mọ́, o fẹ́ rí oore pàtàkì, ó yá, mo fẹ́ ènìyàn 10 pẹ̀lú 1,000. Ọ̀run ní kí n súre sínú ayé wọn. 1,000 lọ́nà 10, that is ₦10,000. Tó bá gbàdúrà yẹn tó rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, a máa làgbẹ́ àmín. Tọ́lọ́run ò sí ń bẹ̀. Talẹ̀ ń tàn ènìyàn lè ta ẹ̀ lè tọ́lọ́run. Kó má dàbí pé mo ya ọ̀dájú. Oní ₦500 kó jáde, àwọn ₦500 wá lọ bìbà àtúgbà. Àdúrà wo ní ₦500 yẹn máa reduce sí 1,000. Kó wẹ́ oní ₦200 kó tẹ̀lé lẹ́yìn. Oní ₦100, ibi tí máa parí ẹ̀ sí ní ₦50. Máa gbogbo owó tó pè yẹ, tá bá máa kójọ, tá bá máa rí díẹ̀ ló máa kù. Ìmí àgbélé ní 100,000, àpò pásítọ̀ ló ń lọ. Ìyẹn fún ìṣọ́ òru nìyẹn o. Saturday tó bá dídọjọ́ sédè, àtúgbà ìdá 10 míì ní ká má gbà á, ká máa gbà á lọ. Ṣùgbọ́n majority wọn tó yẹ kó support òmìnira ilẹ̀ Yorùbá, pé lóòótọ́ ìran Yorùbá nílò òmìnira, lóòótọ́ ìran Yorùbá nílò òmìnira, wọ́n kẹ́yìn sí wa. Oyèdépò, he talk about PDP every day, torí plane tó park sí airport, ká má bàa gbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni, not because of Yorùbá people. Tó bá jẹ́ pé nítorí Yorùbá ni, Oyèdépò will be able to bold láti sọ̀rọ̀ síta pé ìran Yorùbá nílò òmìnira. They kill one of my pastor, one of my brother tó jẹ́ Pastor Oyèdépò, Kẹ́hìndé Ọmọlẹ́wà, Pastor Kẹ́hìndé Ọmọlẹ́wà. Till today, Oyèdépò sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Why? Ọ̀dájú nílé Ọlọ́run, ọ̀dájú nínú òṣèlú, ọ̀dájú nínú àwọn àgbààgbà. Ṣé kò yẹ ká ti padà lẹ́yìn wọn ni? Àwa iná láti tún rọ́ṣẹ̀ tètè lé wọn lẹ́yìn, tètè lé wọn lẹ́yìn. Enough is enough. Ṣé ayé tí ọmọ bàbá Adébóyè lè jẹ sàṣẹ́yìn lè jẹ? Mo wo ìwé kan, wọ́n ń rate àwọn richest pastor.
Bàbá Adébóyè was number 4. Oyèdépò number 1. Ṣé bẹ́ẹ̀ náà ni ọjà tó gbé kalẹ̀ tà tó ni? Ṣé bẹ́ẹ̀ yìí náà lẹ dáwọ́ ọ̀hún, owó onírú, owó aláta, owó ìdá mẹ́wàá, owó ìdá mẹ́wàá, owó ìdá mẹ́wàá, owó ìdá mẹ́sàn-án, owó ìdá ogún? Gift, gift here, gift here. This is time to them to pay back to the citizen of Yoruba land. They refuse. Majority of us said pé à ń fẹ́ òmìnira, àwọn panipani àfẹ́ bá wọn gbé papọ̀ mọ́. Time tó yẹ kó pay back fún wa rèé. Ká dórí pulpit wọn wípé Ọlọ́run yọ̀dá òmìnira fún wa. Every one of us should come out for the freedom of Yoruba land. They refuse. Ó tẹ́ pariwo náà ní one nation. Wọ́n dẹ̀ mọ̀ pé one nation yẹn, ìnira ló jẹ́ fún ìran Yorùbá. One nation yẹn, wọ́n mọ̀ pé ẹkún ló jẹ́ fún ìran Yorùbá. One nation yẹn, wọ́n mọ̀ pé àbámọ̀ ayé ẹ̀wọ̀n àtọ̀run ló jẹ́ fún ìran Yorùbá. Ṣé bí Ọlọ́run ṣe rán yín nìyẹn? Mósè dìde fún ìtúsílẹ̀ àwọn ènìyàn rẹ̀ láti ní òmìnira. Níbi tí Mósè bá iṣẹ́ dé, Joshua àti Áárónì dìde gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. A gbàgbé Àìsáyà, bẹ́ẹ̀ náà ni Jeremiah, bẹ́ẹ̀ náà ni Daniel. Wọ́n dìde fún ìtúsílẹ̀ àwọn èèyàn wọn. Ṣùgbọ́n ó ṣe ní láàánú lẹ́nìí, ní gbogbo ọ̀nà tó ti yẹ kí ìran Yorùbá kó máa jèrè, ìjákulẹ̀ là ń bá pàdé ń bẹ̀. We produce pastor more than Israel, more than Jerusalem, more than Rome. Ní ìlú tí mo wà yìí, tá a bá dárúkọ pásítọ̀ tó wà ń bẹ̀, wọ́n á lé ní 2,000-3,000 tẹ́ wọ́n bá ní jù bẹ́ẹ̀ lọ. Ká má wàá sọ ti CAC, ká má wàá sọ ti Kérúbù, ká má wàá sọ ti Sẹ̀lẹ́, ká má wàá sọ ti àwọn aládàáni business center. Wọ́n fi Ọlọ́run, wọ́n fi ń ṣòwò, wọ́n dẹ̀ ń wo iṣẹ́ Ọlọ́run, ó dẹ̀ ń bàjẹ́, wọ́n dẹ̀ ń sọ pé I don't care. We produce pastor more than Rome, Israel. Bẹ́ẹ̀ náà la produce àwọn àfa, àwọn sheik, àwọn imam ju Saudi Arabia lọ. Ẹgbọ́n náà, ṣé wọ́n wúlò fún ìran Yorùbá? Àwa tó òmìnira yéyé, àwa tá a mọ̀ wípé lóòótọ́ ìgbé ayé ìnira là ń gbé, ṣé ó yẹ ká máa tẹ̀lé wọn bí àgùntàn tí ò lólùṣọ́? Ṣé ó yẹ ká tún máa ṣe gọ́gọ́ tẹ̀lé wọn lẹ́yìn? Ẹ́ ṣé ó yẹ ṣọ́ọ̀ṣì tẹ́tẹ́ máa ṣe ìṣọ́rù nílẹ̀ Yorùbá lẹ́nu alẹ́ ní mílíọ̀nù ọ̀pọ̀ ń bẹ́ ṣe rọ̀jò àdúrà ń tó ní ìṣòro Yorùbá ń tì kìí sí lójoojúmọ́, ló ń tì kìí sí lójoojúmọ́. Àwọn ìlú tí ò gbàdúrà gan, ìrọ̀rùn ń bá wọn. Kò dẹ̀ yẹ ká fura, ká mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ níbì kan, pé ìjẹ́ àwọn tá à ń tẹ̀lé lẹ́yìn, ṣé wọ́n mọ Ọlọ́run? Ṣé wọ́n dá Ọlọ́run mọ̀? Ṣé Ọlọ́run dá wọn mọ̀? Kò sí ní tó dàbí òmìnira o. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò sí ní tó dàbí ọwọ́ ẹni. Làwọn bàbá wa sì sọ wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ, àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Ẹ padà lẹ́yìn àwọn fake pastor, fake prophet, àwọn pastor tó mọ òdodo tí wọ́n lè sọ òdodo, àwọn pastor tó mọ the right thing, ṣùgbọ́n tó mọ̀ wípé tó bá sọ ìkòkò ọbẹ̀ títí wọn, ọ̀nà ọbẹ̀ máa block. Ṣebí Ọ̀ṣínbàjò yín, pásítọ̀ ló pera ẹ̀ ní Redeem. Ọ̀ṣínbàjò defend àwọn tó pààyàn ní Lẹ́kì toll gate o. Gbogbo aburú tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, Ọ̀ṣínbàjò defend wọn o. Trader money going to ₦90 billion, ó wọlé sápò Ọ̀ṣínbàjò o. Pásítọ̀ ni o.
Tó bá wá dọ̀là, wá gbé Bíbélì. Ọmọ Yorùbá, ó tó àkókò láti gbọ́n. Lóòótọ́ lódodo lọ́lọ́run wà. I did not say that all of them, but ẹ mọ àwọn tó jẹ́ wípé they join together to Nigeria government to punish Yorùbá people. Kì í ṣe irú wọn ló yẹ kó sọ pé "Praise the Lord", kẹ́ ẹ máa sọ pé "Hallelujah". Mo fi someone like me, mo fi ara ṣiṣẹ́ fún ìránṣẹ́ Ọlọ́run kan. Mo tẹ̀lé lẹ́yìn, mo mú gẹ́gẹ́ bí bàbá. Nígbà tí mo rí pé ó ń gbógun tì mí, kàkà kéku má jẹ sèse, àfi ṣàwàdànù ló fẹ́ máa fọ̀rọ̀ ayé mi ṣe. Mo yẹ̀ bá ní pé mo dá Ọlọ́run mọ̀. Mo dẹ̀ ìdúró lórí ìpinnu irú ẹ̀ ò lè máa gbàdúrà kí n ṣe àmì. Kí ló dé táwa Yorùbá ò ronú, tó fi jẹ́ wípé àwọn tó fi ìyà jẹ wá, àwọn tó tà wá lé ọwọ́ àwọn ọ̀tá wa, we celebrate them, we honour them, and they killing us small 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 títí ẹ̀mí máa fi bọ́ lẹ́nu wa? Ó tó àkókò fún wa láti ronú. Ẹ jẹ́ bá mi pín. Mo sọ, ẹ̀yin tẹ́ bá ní YouTube, tẹ́ ẹ mọ̀ bẹ́ ṣe ń download ẹ̀, mo yọ̀ọ̀dá ẹ̀ fún yín. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ àwọn pásítọ̀ yẹn. Ẹni pásítọ̀ tí ò bá ti sọ̀rọ̀ nípa òmìnira Yorùbá, kó máa retí ìbínú Ọlọ́run, pé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Lúsífẹ́rì ni. Any pastor that not talking about the freedom of Yorùbá land kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Adẹ̀rẹ̀ wọn ṣe bá wọn, àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ló dá Yorùbá Nation Christian Association lẹ̀, tẹ́tẹ̀ sowọ́ papọ̀ pé Ọlọ́run, òmìnira ìgbà fún wa. Ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ti tókè, tẹ́ ti ga, tẹ́ wípé ẹ̀ ń bá àwọn Bíbélì wípé ó ní ìrẹ́pọ̀ wo ló wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀? Ìrẹ́pọ̀ wo ló wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀? Ẹ̀yin kàríkàṣọ́ pásítọ̀ tẹ́ torí ayé yìí ń gbà tẹ́ ń bọ̀ ní ayé, tẹ́ ti gbàgbé pé ẹ mú kankan wá, ẹ̀dẹ̀ ní mú kankan lọ. A rò pé bí ṣọ́ọ̀ṣì ṣe ń gbilẹ̀ káàkiri lógun ayé Yorùbá ọmọ ṣẹ́, not know pé bí ṣọ́ọ̀ṣì ṣe ń pọ̀ sí lógun ayé wa ọmọ tíìkì sí, níṣòro Yorùbá ọmọ tíìkì sí, ní ọmọ gògò sí. Enough is enough. Ṣọ́ọ̀ṣì tẹ́ bá ti délé ní tí wọ́n bá ti sọ̀rọ̀, tí wọ́n gbóhùn àdúrà sókè pé Olúwa gbà wá, àwọn ọmọ wa kàwé, wọn ò ríṣẹ́ ṣe, Olúwa gbà wá. Tó o bá ti mọ̀yàn lé ní ọmọ ò rí yunifásitì wọ̀, Olúwa gbà wá. Ohun tá a rí là ń jẹ, àjẹun tẹ́ ó wù wá mọ́, Olúwa gbà wá. Ìran Yorùbá náà ti ń ṣalẹ̀ jẹ lórí ààtàn, Olúwa gbà wá, mú wa jáde kó nínú Nàìjíríà yìí. Ẹ gbọ́ wà àdúrà sókè. Tó bá ti jẹ́ pásítọ̀ tó sọ pé ẹ gbàdúrà fún Nàìjíríà, kẹ́ ẹ ti mọ̀ pé ọ̀tá yín ni, kò fẹ́ yín fún re. Is one of your enemy, ọ̀tá yín ni. Ó dẹ̀ tó àkókò fún èmi àtẹ̀yìn láti lè mọ̀ pé tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni. Àwọn bàbá wa ìgbani wípé kò lè pani mọ́. Tọ́lọ́run bá ti fọ̀tá ènìyàn wọ̀nyàn, wọ́n ní kò lè pààyàn mọ́. Tí Redeem bá jáde síta, tí Winners jáde, tí CAC jáde, tí Kérúbù jáde, tí Sẹ̀lẹ̀ jáde pé ẹ jẹ́ pàdé níbí báyìí ká gbóhùn àdúrà sókè pé òmìnira ayé ọjọ́ ọ̀la wa ò gbẹ́dọ̀ bàjẹ́, kẹ́gbàgbé owó tí wọ́n ń gbé fún wọn, táwọn olóṣèlú yẹn ń gbé fún wọn. Deliverance tó máa deliver gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Ṣe rí ilẹ̀ tẹ́nìyàn ń gbé, tẹ́nìyàn ń tẹ̀, tí ilẹ̀ yẹn bá ti ní ìtura, àwọn tó wà lórí ilẹ̀ náà máa ní ìtura. Ṣùgbọ́n tí ilẹ̀ yẹn ò bá ti ní ìtura, àwọn tó wà ní lórí ilẹ̀ yẹn wọ́n dáràn. Ó dàbí pé ìlú tí ò bá rójú ni, àwọn tó wà ń bẹ̀ ò lè rójú, wọn lè ráàyè. Ẹ mọ̀ pé àwọn ará bíbà yìí, wọ́n ti fún ilẹ̀ Yorùbá ní èèwọ̀ èèwọ̀ jẹ́.
Ohun tí ilẹ̀ Yorùbá ò yí jẹ, wọ́n ti fún ilẹ̀ Yorùbá jẹ. Àwọn bàbá wa nígbà yẹn, wọ́n pè kankan ní àdàlú. Yorùbá ti darú lùpọ̀ mọ́ ṣàpà. Àdàlú tẹ́ bá rà, ẹ̀wà wà ń bẹ̀, àgbàdo wà ń bẹ̀, bẹ́ẹ̀ lẹ́rìn lẹ́ máa bá àwọn òkúta ń bẹ̀. Àwọn tó gboyè tó ń gbọ́ ògo ilẹ̀ Yorùbá mọ́ yẹ̀pẹ̀ là ń tẹ̀lé lẹ́yìn. Ẹni pásítọ̀ tí ò bá ti sọ̀rọ̀ nípa òmìnira ilẹ̀ Yorùbá, ẹ pariwo lè lé wọn lórí. Àwọn yẹn ń dúró dìgbà tó bá kàn wọ́n kó tó mọ̀ pé ara ní Yorùbá ni. Àti rí pásítọ̀ tó ní ọmọ márùn-ún, ọmọ márùn-ún, ó ti graduate now, wọn àríṣẹ́ ṣe, ó bá dà wọ́n sí Bible school. Tó bá dọ̀ làwọn yẹn náà á tún di pásítọ̀. Wọ́n wá gbogbo ẹ̀ka ẹ̀yẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹja sọjí. Bàbá dẹ̀ ní ẹ̀ka bíi márùn-ún tó ti dá káàkiri: ìkan lógùn State, ìkan lọ́yọ̀ọ́, ìkan lọ́ṣun, ìkan lóńdó, ìkan lẹ́kìtì. Àwa sọ àwọn ọmọ yẹn di pásítọ̀, àwa lọ fi wọ́n ẹ̀dì ẹ̀. Ṣé kò ti wá iṣẹ́ fún wọn? Ta ló fẹ́ wá iṣẹ́ fẹ́ yìí? Kẹjájọ láròjinlẹ̀ dáadáa, kẹ́ lè mọ̀ wípé wọ́n ń tàn wá ni. Wọ́n ní tẹ́ bá ń tàn wá, ká mọ̀ tara wa. Pé ó tó àkókò fún èmi àtẹ̀yìn láti jí, ká jẹ́ ká mọ̀ wípé iye wa ti sọ. Àwọn Yorùbá náà ló sọ wípé atanibásùn, wọ́n ní ẹ̀ẹ̀kan ló mọ. Atanibásùn ni ẹ̀ẹ̀kan ló mọ. Ó tó àkókò kí ìran Yorùbá kó jí lójú oorun wa. Ó tó àkókò ká padà lẹ́yìn àwọn, ká stop láti máa celebrate àwọn tó ń fi ìyà jẹ wá, àwọn tí ò fẹ́ Yorùbá fúnre. Ọba mélòó la rí nílẹ̀ Yorùbá lénìí? Àwọn tẹ́ ẹ ṣe kábíyèsí o, ọ̀pọ̀lọpọ̀ àní kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹni tó sọ pé tó yẹ kẹ́ ẹ sọ wípé adé ò ní pẹ́ lórí yín sà, bàtà ò ní pẹ́ lẹ́sẹ̀ yín, ìrùkẹ̀rẹ̀ ọwọ́ yín yẹn máa jábọ́. Kẹ́ sọ fún wọn, tẹ́ bá kéèpè tí wọ́n kó sọ wípé kí ló dé, pé bàbá ẹ rí pé ìyà jẹ Yorùbá, àwọn tó fi ìyà jẹ Yorùbá gẹ́lẹ́ tó ń tẹ̀lé lẹ́yìn. Ẹ rí pé ìyà jẹ Yorùbá, àwọn tó fi ìpọ́njú bọ́ Yorùbá lẹ́ tó tẹ̀lé lẹ́yìn. Yorùbá ń gbé inú òkùnkùn, adẹ̀ ń sanwó iná. Yorùbá ò rómi mu, ṣùgbọ́n we pay for the water. Àìmọye bill tí Yorùbá ń san tí ò ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Àwọn tó jẹ́ olórí wa yìí, wọ́n mọ̀, they know. Ṣe rí game tó ń play yẹ, ibi tó ti yẹ kí iye wá sí nìyẹn. Wọ́n á ní democracy is a game. Game tó ń play yẹ, tí wọ́n bá ti play ẹ̀ tí ò bá ti favour wọn, wọ́n wá jáde síta, wọ́n á máa sọ̀rọ̀ favour àwa aráàlú nígbà tó ti jẹ tó ti yó tán. Ẹ̀rẹ́lẹ́ tó jáde lọ́sùn State tó ń gbọ́ ìwo sí, wọ́n máa para wọn láṣẹ Èdùmàrè. Rúkèrúdò máa ṣẹlẹ̀ láàrin wọn, ẹ̀jẹ̀ wọn máa ṣàn, ẹ̀jẹ̀ wọn la máa fi ṣàtẹ̀gùn, torí Bíbélì wípé ó ní èmi yóò fi ẹ̀mí ẹlòmíín rọ́pò yín. Á fẹ̀mí wọn dípò ẹ̀mí wa. Àwọn tí ò fẹ́ kí ìran Yorùbá ó ní ìsinmi. Ẹ̀yin ènìyàn mi, ó tó àkókò. Mi ní ẹ má lọ ìṣọ́ òru o, mi dẹ̀ ní ẹ má lọ ìsọjí. Ó dára, àdúrà dára, àdúrà nígbà agbára kọ́. Mi ò ní ẹ má lọ tàjúdù, ó dára, ṣùgbọ́n ẹnikẹ́ni, pásítọ̀ kí pásítọ̀, àfà káàfà, tí ò bá ti sọ̀rọ̀ òmìnira lẹ̀ Yorùbá, ẹ padà lẹ́yìn wọn, ọ̀tá yín ni wọ́n. Ókè, wọ́n ń ṣọ̀tá yín o, ọ̀tá ọjọ́ ọ̀la yín ni wọ́n, ọ̀tá ọjọ́ ọ̀la yín ni wọ́n o. Sórí ó lè gòkè, ó lè sọ yẹ, mo ti tẹnu mọ́, ìjọ kan ń bọ̀ tí ò ní lè gòkè, tí ò ní lè sọ o, tó dé pé ọmọ ló máa tọ́jú ẹ o. Tọmọ ò bá dẹ̀ rí ẹ, tí ọmọ ò bá rí ọ̀nà àbáyọ, kò ní rántí òbí ẹ o. Sànní kọrin yẹ, àwa lè ní ọmọ wa lọ́la. Bó ti wù ká lówó tó, Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ojú títí wa lọ. Ṣé orí ilé tó kọ́lé ní tó ń halẹ̀, owó tó nílé ní tó sọ pé àwa la wà ń bẹ̀, nígbà tó táwọn ọmọ wọn bá máa dé, ṣéèjì ló máa dà. Ṣùgbọ́n tó o bá ti jẹ́ kí àwọn ọmọ yẹn ó ní ìtura lénìí, ọ̀daràn.
A jẹ́ pé ó jìyà lẹ́yìn kẹ́yìn ọjọ́ ayé ẹ̀ nìyẹn. Kí Yorùbá má bàa jìyà kẹ́yìn ọjọ́ ayé wọn, ẹ jẹ́ gba òmìnira wa o. It's better all the pastors to start to shout now, Yorùbá nation now, Yorùbá nation now, Yorùbá nation now. Ọ̀nà àbáyọ kan nìyẹn. That is the best deliverance tí Ọlọ́run lè ṣe fún ìran Yorùbá now, ní kókó òmìnira wa fún wa. Tẹ́nìyàn kan bá tó fi pé ẹ kó gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun àjẹ́, ogun ìdílé bàbá ẹni, ogun ìdílé bàbá ẹ̀gán wà nínú ogun o, ó wà nínú ogun o. Àjẹ́ gan o kò fẹ́ mú ẹ̀jẹ̀ mọ́, mo ti sọ o, torí ẹni tí àjẹ́ fẹ́ pa náà, ó rí pé kò lẹ́jẹ̀ tó dáa lára o. The best deliverance that Yorùbá need now ni pé kí a ní òmìnira. Tá a bá ti ní òmìnira, ìfọ̀kànbalẹ̀ á wọlé, iṣẹ́ á wà. Yorùbá pé nínú ọ̀rọ̀ wọn. Ṣé ọgbọ́n tọ́lọ́run fún wa àti òye làákàyè láti gbé ọ̀rọ̀ kalẹ̀, ṣé a kàn ń sọ ní àmúlò? Ṣebí Yorùbá ló sọ wípé ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń yá lò. Àwọn bàbá wa ló sọ bẹ́ẹ̀ náà, ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń yá lò. Ṣé ọmọ tó bá ṣiṣẹ́ á máa lérò pé òun fẹ́ lọ gérí èèyàn láti fi ṣe oògùn owó, tó ń gbowó tó dára, tó ń gbowó tó dára? Ṣé àgbẹ̀ tó bá ṣiṣẹ́, tó mọ̀ wípé èrè oko tó ń bá ní, àá òun náà, ayé àgbẹ̀, ayé àjẹrọ̀rùn ni. It's better for us to think twice. The number one deliverance we have, we need, the first deliverance that Yorùbá need, òun ni kí a gba òmìnira wa, òmìnira kúrò lọ́wọ́ oko ẹrú, òmìnira kúrò nínú òṣì, òmìnira kúrò nínú àmúbọ́, òmìnira kúrò nínú pípẹ́ ká rí o, ká wà nínú ògo, ká má rí ògo wa lò. Wọ́n ti gbẹ̀tọ́ wa lọ́wọ́ wa o. Adéyẹmí Lámídì ti tà wá o, Ọbásanjọ́ ti tà wá, Tinubu ti tà wá, Fáyọ̀ṣe ti tà wá, Fáyẹmí ti tà wá. Nígbà tó wà ní mínísítà, ó ti sọ àṣírí ilẹ̀ Yorùbá pátá fún gbogbo wọn. Ṣùgbọ́n pẹ̀lú ìṣọ̀kan èmi àti ẹ̀yin, pẹ̀lú ìṣọ̀kan èmi àti ẹ̀yin, tá a bá ti dìde, that we can shake our pastor, preach about Yorùbá nation, preach about the freedom of Yorùbá nation, ó dìgbà yẹn ká tó bọ́. Ẹ ṣé gan, God bless you. Yóò dára fún yín. Ẹ bá mi pín, ẹ pín dáadáa, ẹ rí àánú Ọlọ́run gbà. A máa gba òmìnira yẹn, ó dájú. Ọlọ́run gangan lórísun òmìnira, ó dẹ̀ ti ṣetán láti gba òmìnira wa fún wa. Ẹlẹ́dàá wa ò ní fi wálẹ̀. Ẹ ṣé, God bless you all. Ìbíbà ilẹ̀ tí máa bá mi pàdé sí, wọ́n ti tún block Facebook yẹn, account mi tí mò ń lò tẹ́lẹ̀. Ẹ ó rí àánú gbà. Eré ọlọ́ta ń pa èké.